We bust your bubbles. Areago TV, entertaining at its peak.
Adéròmù.
Àlàáfíà o.
Àlàáfíà fún yín sà. Àlejò ńlá la máa gbà yí kẹ́.
Ṣé èsè ilé tí wọ́n sọ yìí?
Ilé èwo?
Ilé tí wọ́n ní bí èèyàn bá gbàbẹ̀ láàrin ọjọ́ 3 sọ́jọ́ 7 olúwa rẹ̀ ó kù.
Orí gbogbo nǹkan ti bàjẹ́, gbogbo nǹkan ti tán.
This is no mental disorder. Because to me, it is more than that.
No, no, no!
Ṣé ẹ̀rọ ọmọ ẹ lọ lè kí o?
Àfà kódà kò lọ mọ́ṣáláṣí rí.
Sọ fún wọn pé ara rẹ̀ ti balẹ̀, kó sùn ní tó bá jí ẹ mọ̀ lọ.
Now, open your eyes.
Ambassador Musa onídìí ìpolówó ìkà tó wọ bàtà kókó kà lọ sílùú àwọn ọ̀kà tí ká ò lè rí kankan ṣe.
Ọmọ àbúrò lóko. Ọmọ àbúrò lóko. Ọmọ àbúrò ìgboro.
Ègún ní fẹ́ni tó tọ́ mi ò torí mo kì í ṣe ewédú tó bá tọ́ mi máa jẹ gbà ẹ̀. Ajé ifá tó fa loud má lọ fa kólóòsì bẹ́ẹ̀ o, Ọlọ́run ó máa gbé ẹ lọ fà.
Àbáyé sẹ́yìn fẹ́.
Àṣẹ.
Ṣé bí wọ́n lè ní kàkàkàkà bí? Ó yà máa jẹ lọ́nà.
Ẹ máa wọ ọmọ ọ̀tá tọ́jú sí mọ̀ ọ̀tá tó ń gbé lọ́jọ́ ta tó rò mọ̀ pé òun ò lọ́ta. Ọ̀gbẹ́ni nǹkan tẹ̀mí kọ́ retí ni pé kọ́kọ́ pàṣẹ fún mi pé kí n pa ẹ̀ máa pa ẹ́ láàrin ìṣẹ́jú.
Sàtò wa lè gbé mi ṣe bí mo ṣe bá mi o.
Ọ̀rọ̀ ṣe bẹ̀rẹ̀ ní ọjọ́ ìṣiṣẹ́ ni kí ló ń ṣe.
Àwọn àìkú ṣe mi lè o. Ó ń gà sọ́dọ̀ wá síwájú rẹ̀.
Yóò ìwọ rẹ̀ lè ìwọ mo bá sọ ayé mo bàjẹ́ sá.
Èkó wáyé fi ṣe ìgbàgbọ́ ẹ̀ o.
Màá ń ké kọ́lọ́bọ̀ jẹ́ ẹ̀ lọ́dún.
Ẹ sùn ọjọ́ 3, ẹ sùn nínú pósí.
Ara máa sùn sínú pósí.
Ayé sẹ́, a lè sunkún sí one week.
Ọmọ yìí tẹ bá sun mí kí lè rèé yìí.
Àwọn lérè lẹ̀ ọmọ mi yẹ̀sì mo sọ ọmọ tí mo nífẹ̀ẹ́ sí.
Oní nǹkan bẹ́lẹ́ lẹ́nu oníyìí oníjọ́sọ̀.
Àṣẹlẹ̀dà wèrè tí ẹ lé.
Ẹ wà ká.
This we bust your bubbles. Areago TV, entertaining at its peak.
Àwẹ̀, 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 àwẹ̀. Jọ̀wọ́ bìkítà, bìkítà. Àwẹ̀ bìkítà o. Torí báyé àkàmọ́ra la ń gbé. Kò sẹ́ni tó fojú ire wo.
Ìdán dá o. Àbúrò àbáwò.
Kabua,
Kabua, kabua, kabua. Àfi bí Kàbírù.
Zuza.
Zuza, Zuza,
Zuza.
Zuza. Zuza. Àparí.
Orí ọmọ Orí rẹ̀ ló
Àkọ́rí lélẹ̀. Àkọ́rí lè. Àkọ́rí lè.
Èwe ló tún fẹ́ ṣe.
Ìjọba wò kí ló fẹ́ ṣe fẹ́lẹ̀?
Àfi bí ọdún àgẹmọ. Alágẹmọ rè o.
Àbí kí n sùn jàlá?
Àwọn sùjàlá má sùjàlá fi wọ́n lẹ̀.
Ó ṣe mí bí eégún alágẹ̀mọ́.
Ó sọ wọ́n mẹ́ni. Jẹ́ ká wo ohun tó fẹ́ ṣe. Àbú. Eléyìí tún gbé gàbó. Tó fẹ́ bẹ́ wọn ni. Àbú. Jẹ́ ó sùn sẹ́yìn. Kí ló fẹ́ ṣe? Ṣé kárí? Ṣé kárí? Ó ti yí wọn padà. Ṣebí bí ní adarí pọ́n wà tẹ́lẹ̀. Ṣebí ibi làpárí wà tẹ́lẹ̀. Àgbọ̀nrí ibi ló wà.
Kó tiẹ̀ yí mi padà kí n dòyìnbó.
Àwọn òyìnbó kò sí oògùn tó lè ṣe.
Kí máa sọ òyìnbó.
Wúwú ní dòyìnbó. Ah. Kéwì kan máa sọ òyìnbó.
Àbí kó Eku ló máa dà.
Bí wọn náà ṣe gboyìnbó. Ẹ bọ́dà bọ́dà.
Ṣé bó tẹ̀ máa gbé kọ́ báyìí? God. Ṣé tèmi wàá bá mi báyìí? Ẹ́ àbúrò ọmọ wo lélẹ̀ báyìí tó rọ lọ? Gbé kọ́ọ̀lì ẹ̀ tó mọ ìdẹ́ mọ̀ pé nǹkan tí mo rò gbọ́dọ̀ kọjá aago 6, aago 4 ló máa ti lù yìí. Ṣé tèmi ò bá mi báyìí? Ṣebí tó bá gbé kọ́ọ̀n sí máa lè pariwo mọ́ kó máa bọ̀. Mo máa mọ̀ bóyá kò rí ni káwọn mọ bí tá a máa tún wá sí. Ẹlẹ́dàá mi, má máa jẹ́ kí nǹkan burúkú kan ti lọ ṣe. At least pick your call.
Ẹ jọ, mo fẹ́ máa sọ òyìnbó.
Korofoni.
Ẹ kí ló tún fẹ́ ṣe?
Ta ló ní sweet àbí bisikíìtì inú yín?
Ẹ ó fẹ́ gbóúnjẹ àwọn ọmọ lọ́mọ.
Èmi tí pa pidánpidán.
Bóyá ìwọ.
Ẹ̀yin lọ lé kéwú ni.
Ìwọ.
Ẹ máa gba bisikíìtì àwọn ọmọ ilé kéwú o.
Ẹ ti rí.
Báwa báwa báwa.
Àti rí.
Ṣé ti rí?
Ní kíni? Ebi pa bọ̀dà.
Ó máa jẹ bisikíìtì àti Àwọn ọmọ lọ́mọ, àwọn ọmọ tó lọ lé kéwú tó wá wòrán.
Ọmọ jẹ bisikí.
Kí ni àkúmọ̀ kí ló ṣe náà?
Zoo. Ẹ gbé wá o.
Kí ló fẹ́ ṣe?
Bẹ́ẹ̀ ṣe máa ń gbé wá. Ẹ ti gbé wá.
Àbí o.
Ẹ jẹ́ kán gbé wá.
Ó yẹ ká máa kọrin Ògúndé ni. Kòtò ìdà.
Ayé. Gbogbo ẹ̀ zuzẹ̀ zuzẹ̀. Òtúrè. Ó sọ bisikíìtì ẹyọ kan àti súùtì kan di púpọ̀. Ó sọ bisikíìtì ẹyọ kan.
Eléyìí kọjá ẹ̀mí mi. Ìjọba máa tẹ̀síwájú.
Ó wá sọ mí ní súwìtì. Àwọn ògbọ̀. Gbogbo wọn náà máa la abókẹ́ máa pọ̀ tí n bá di súwìtì. Kí ló ṣe?
Nǹkan kan tà mí lórí ni. Mo rò pé bóyá gbìdángbìdán ti fi nǹkan sí lórí.
Ó ti súnmọ́ ẹ.
Èwo ló wá dé tó wá gbọ́n bí èrè Batman kọ́ni? Ṣé kìí ṣe pé kí dọ́pìn ti fi nǹkan sí ẹ lára?
Nǹkan tó ṣe mí ju nǹkan lọ. Mẹ́wàá ti ṣe mí.
Kí ló ṣe ẹ́?
Àjẹmú ìyàwó ọ̀gá ti pè mí pè mí pè mí pè mí pè mí. Àláyé mi léyìí tó túmọ̀ sí bóyá ká ti wà létí pẹ́. Èmi bá mi.
Pidánpidán ìpadà báyé wa jẹ́.
Àgébù irọ́ ló pa. Ìwọ gangan ló bà mí láyé jẹ́, ìwọ ló bà ayé mi jẹ́.
Ìwọ ló bá mi láyé jẹ́ o, mo gbé, mo gbé.
Má jà, má jẹjẹ ẹni tó jẹ̀bi ń sẹ́ ẹ ṣó yẹ ń tọ́gà rán ẹ gangan ni kó máa gbé lọ.
Àgé bú irú ìbéèrè òṣìwò ló tún béèrè? Ọ̀rọ̀ burúkú wo ló sọ lẹ́nu yìí? Kì í ṣe wa ni mo gbọ́rọ̀ dúdú fún ni. Ọ̀rọ̀ dúdú tí mo gbé fún ẹ̀dá.
Èmi ti gbàgbé ẹ̀ síbi tá a gbé jẹun.
Mo gbé ó ṣe kí ni?
Mo fílẹ̀ bí agbé jẹun ni, ṣó importance ni? Ṣó importance, ṣó ṣe pàtàkì, ó ṣe kókó?
Ó ṣe pàtàkì ju pàtàkì lọ, ẹbí ọ̀gá mi ló wà nínú ọ̀rá yẹn.
Ó fẹ̀mí ọ̀gá sínú ọ̀rá.
Ẹbí ọ̀gá mi ni. Yeyeyeyeye, Gébú, ibo la ti jẹun lẹ́sẹ̀ yìí?
Ẹ jìnnà síbí.
Kó jìnnà síbí, kó jìnnà síbí. Jàmá lọ, jàmá lọ, jàmá lọ, Gébú. Gébú jẹ̀ wá bàyé mi jẹ́.
Wo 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 wo, kí ni gan? Kí ni wàhálà ẹ̀ gan báyìí?
Kí ni wàhálà yìí? Kí ni wàhálà yìí?
N ló ń sáré lọ gan. Wo, ó jẹ́ fúnra ẹ ní sùúrù kó má sáré kẹ̀kẹ́ kọlu tírélà. Òun wá nǹkan tí ò lẹ́mi kiri.
Ṣé ọ̀rọ̀ lè tó sọ lẹ́nu?
Ẹ bó bá wá tiẹ̀ wá rí nǹkan náà tán tó ti wá kú dànù, ta ló máa bá ẹ wá?
Dákẹ́jáde, kó yẹ ṣe bí ẹni tó torí ẹ̀ ti burú. Wà á dẹ̀ máa sọ̀rọ̀, ó ní máa ronú kó tó sọ̀rọ̀. Ṣé ìwọ náà kọ́ ló kó tiẹ̀ bá mi? Ìwọ kọ́ ló kó mi sínú ìyọnu? Àbí kì í ṣe wọ? Mi ò tiẹ̀ mọ̀ kí ni kí ni lájọ orí òun tó tẹ̀lé mi wá ṣe lọ́jà gan.
Tẹ̀ǹtẹ̀lẹ̀kù ni ẹni mọ̀rọ̀ sọ.
Ìyàwó ọ̀gá ló gbé mi, Gébú. Ìyàwó ọ̀gá ló gbé mi, kí ni mo fẹ́
Ìyàwó ọ̀gá ń pè ẹ̀ wá dé gbàgbó.
Kí ni mo fẹ́ sọ fún wa? Kí ni mo fẹ́
Kí ló fẹ́ sọ? Ẹ sọ wà ní gbàgbó ni.
Mi lè gbé dábàá rí kan tí mò ń wáyẹ̀, mi lè gbé, mi lè gbàgbó.
Ẹ dúró ná. Ẹ kí ló dé tá a lè ra mi?
Mo gbé Gébú, ayé rè ibi àjẹlájọ rìn káàkiri inú ọjà làtẹ̀kọ́. Ó jáde mi tá a rí dè ká tó rí ìta rí yẹn. Ibo la ti fẹ́ rí mi?
Kò yé sunkún, yé sunkún. Kò ń pariwo, kò ń pariwo. Jẹ́ ká la sápá mi.
Sábà bọ̀ sábà bọ̀ á lè rí bẹ́ẹ̀ bọ̀ ẹyọ kan tó kù dẹ̀ náà tà.
Ṣé wàá tẹ̀lé mi?
Ayé mi ti bàjẹ́, Gébú ti bà ayé mi jẹ́. Gébú ti
Wo, ṣo máa tẹ̀lé mi àbí ò ní tẹ̀lé mi?
Yóò tẹ̀lé ẹbí ìjẹ̀yà Ẹ máa lọ, máa lọ.
Jẹ́ ká máa lọ. Jẹ́ ká máa lọ. Ṣo máa lọ àbò lọ? Tó bá sì yá ẹ kó bá mi.
Kí ló dé? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ah, kí ló fa girigiri gan-an? Ah, ẹ ṣe girigiri báyìí, àwọn kọ́sítọ́mà bẹ́ síta, wọ́n jáde lọ.
Ẹ ní Ẹ dákun dábò, ẹ fi èdè inú àgbà tí ó bínú lọ́mọ rẹ̀ pọ̀.
Kí ló dé?
Ẹ má Ẹ àwa la wá jẹun lẹ́sẹ̀ yìí.
Ẹ jọ.
Yá gbàgbé nígbà jẹun tán, a gbàgbé ọ̀rà dúdú kan sórí tábìlì yìí níbí. Ẹ jọ.
Ó tó gbà ó tẹ wá jẹun.
A ti tó wákàtí kan báyìí.
Ẹ kò ìpẹ́ náà lẹ́sẹ̀ yìí ni. Kò ìpẹ́. Ẹ jọ.
Ẹ tó yìí, ẹ ń gbàgbé nǹkan, ẹ̀yin dìgbàdìgbà méjì.
Ìyá pupa, ọ̀rọ̀ yẹn sọ ìpọ̀.
Gébú, Gébú.
Èmi mo gbàgbé. Oúnjẹ òfò lájẹ jẹ, oúnjẹ ìyàtà jẹun ló jẹ́ ń gbàgbé.
Èmi ò ní tánjẹ.
Ẹ tó ń jẹ òfò, àwa la jẹun òfò.
Àwọn jẹ wọn la jẹ tá a fi gbàgbé. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́.
Ẹ bóyá kẹ́ ẹ bá wa wá. Wọ́n lè
Ẹ wò ó, àwọn ọmọ ti gbálẹ̀ o.
Wọ́n ṣe kí ni? Wọ́n gbá kí ni?
Àbọ̀fẹ́ wọ́, àbáyé wọn fẹ́ yẹ. Wọ́n ṣe máa gbálẹ̀ lọ́sàn-án gan.
Ẹ̀yin lẹ fẹ́ sọ̀gbà tí mo fẹ́ gbálẹ̀ ní ṣọ́ọ̀bù.
Ṣé yóò sọ̀rọ̀ sọ kankan ló yẹ kí yóò máa gbálẹ̀? Àbí nígbà ẹ bá gbálẹ̀, ṣé orí tábìlì wọn tún gbá yẹn mọ́lẹ̀ ni?
Ẹ wò ó, ẹ jẹ́ n bá yín pè kan náà àwọn ọmọ mi.
Ẹ lágbé wọn o.
Sílífà!
Lágbé wọn o.
Sílífà!
Ẹ ò bí sílífà ọba dá yín lóhùn kẹ́ pé mọ̀ nífa.
Èmi ò lọ́mọ tó ń jẹ́ mọ̀ nípa o. Sílífà lọmọ mi.
Ìbò ló ti ń dáhùn? Ìbò ló ti ń dáhùn?
Mọ́.
Ẹ̀yin lẹ jẹ́ sílífà, wọ́n gbé yìí bí.
Tó gbálẹ̀ kan, ń bolo dá sí?
Èmi ti lọ dà sínú ilé lẹ̀.
Ibo ni ilé ilẹ̀? Ibo ni ilé ilẹ̀?
Ó wà lẹ́kùnlé ń bíbẹ̀.
Ibo. Kò sílẹ̀ kọ́kọ́ bí.
Ṣọ́ọ̀ṣì mẹ́ta o.
Àti
Ẹ sílífà. Ẹ sílífà.
Àrílẹ̀ bí ẹ̀ẹ́dẹ́gbẹ̀lẹ̀ wà bí.
Ìṣe no ìsì.
Mo ti gbàgbé kí n sọ fún yín lẹ́ẹ̀kan. Àwọn tó máa ń bá a dalẹ̀ nù, wọ́n ti wá gbé o.
Ayé mi tèmi bá mi. Gébú.
Bọ̀sùn ti kú.
Aago 5 òní pẹ̀lú àǹtí táago 5 bá ti lù tí bí ìbàdílé pẹ̀lú kọ́tà àwọ̀ ẹ̀yà, ayé ọ̀gá mi ti bàjẹ́. Ayé ọ̀gá mi bàjẹ́.
Ànìkọ́ Yéṣu kú, Yéṣu kú.
Ẹ ní sùúrù. Bóyá kí n júwe Ọ̀nà bíi tí ẹnìyẹn máa ń gbà, bóyá kẹ́ wá lọ.
Ẹ ṣe, ẹ ṣe.
It's a no better for you, it's a better for you. Ayé yẹn á dà, ẹ júwe fún wa.
Ẹjúwe àti ẹjúwe.
Ok, máa júwe. Ẹni tó máa bá wa gbélẹ̀, Sákẹ́nì lórúkọ ẹ̀.
Sàkẹ́ni.
So
Àǹtí, ẹyẹ síjú, ẹyẹ síjú sí mi. Ẹ jẹ́
kó jẹ́ kó sọ̀rọ̀. Àti ẹ má bínú, ẹ má sọ̀rọ̀ yìí.
Bóyá kí n máa lọ gbà yẹn.
Ẹ wá ta gébú. Ayé ò ní bàjẹ́ o. Jẹ́ kó sọ mi tó bá àti ẹ ṣe yẹn lé ní ẹni sàkílẹ̀ pé.
Wọ́n síjú
Sákẹ́nì lórúkọ ẹ̀. Láti ibi ṣọ́ọ̀bù wa, ẹ lọ straight.
Àti máa wọ state.
Ẹ lọ tààrà.
Ó dèjì.
Tẹ bá ti wá dé junction yẹn, ẹ tún lọ kẹyà sápọ̀ ọ̀tún. Tẹ bá ti wá dápọ̀ tún yẹn, ẹ máa tún lọ straight tààrà.
Ẹ wo, tààrà tí ń pọ̀ jù, ó ń confusion mi.
As in, ẹ máa máa lọ ni, ẹ máa máa lọ, ẹ máa máa lọ, ẹ máa máa lọ straight. Ẹ ìyànà kan wà lápò sí lálákọ̀ọ́kọ́, ẹ máa yà. Ẹlẹ́kejì yẹn lẹ máa yà. Tẹ bá ti wá yà ní ìyànà kejì yẹn.
Àti ẹ wò kí níyẹn ti dà.
Ẹ wo ọpọlọ tiẹ̀ lọ. Ẹ kọjú sí mi kẹ́ bá ń sọ.
Mo gbé.
Ibo ni kí n ti bẹ̀rẹ̀ báyìí?
Ibi ẹ Maya, ibi Maya.
Ẹ yà ni mo sọ, ẹ yà ní ẹlẹ́kejì, yànà apá òsì ẹlẹ́kejì ẹ yà. So tẹ bá ti wá yà, ẹ bèrè eléyìí ẹ gbà.
Ìyá ẹgbà.
Tẹ bá ti wá délé yẹ gbà yẹn gangan gangan.
Gbogbo ẹ ti dàrú báyìí.
Kẹ́ni pé ẹni sùúrù.
Yóò dẹ ní sùúrù.
Ìyá ẹgbà.
Gébú tábà ẹ̀ka béèrè ìyá ẹgbà, ẹ sọ̀rọ̀ kíá àtúbárùbá tó lù ú.
Tẹ bá ti wá délé yẹ gbà, ẹ bèrè Sákẹ́ni.
Babe.
Ọkọ mi, mo ti pè Bọ̀sùn títí.
What's up?
Bọ̀sùn is not taking my calls.
Báwo ló kúrò nílé?
He left like about 2. The time is 4:45. Ẹ̀rù ń bà mí.
Okay, it's alright, it's alright. Kì í ṣe first time tó máa ṣe irú nǹkan báyìí nílé o. I wonder why. But you know what, o, kò sí wàhálà.
No reason tẹ́rù ṣe ń bà mí nìyẹn.
It's okay. Well, tígi bá tó bá yí lóge, tókè la máa kọ́kọ́ yọ. So, ẹ̀rì méjì máa ní báyìí. First of all, I'm going to rush to the market. Kí n lọ make sure pé mo ra nǹkan tó máa lò before 6 o'clock. Tí máa dé tó o bá tí ì dé gbà yẹn, máa lọ sí police station, máa lọ report her as missing person. But please calm down. I'll rush there right now. I'll be right back. Yeah, jókòó, pẹ̀lẹ́.
Mr. and Mrs. Ajiboye, ojú mi kì í ṣàìmọ̀ fọlọ́kọ yín, and torí pé trust me, ẹ dẹ̀ mọ̀ pé mo wà competent lẹ ṣe fi mí jẹ family doctor yín. Gbogbo test tá a carry out ó show pé you guys are medically okay.
Doctor, kò kí n ṣe pé bóyá a nígbàgbọ́ nínú yín. At least a ti jẹ́ patient yín for a long time. Bẹ́ẹ̀ náà dẹ̀ ṣe mọ̀, marriage wa ti ó ti ń kọjá 3 years báyìí. Èmi àtọkọ mi ò gbọ́ pa àgbọ́ pọ̀. Wọ́n ní ìrètí pípẹ́ ló máa ń fọkàn ṣe àárẹ̀. Ṣé tí wàá rí mi báyìí? Ìrẹ̀wẹ̀sì ọkàn yẹn ti ń bá mi. Ẹ mọ̀ pé ilẹ̀ obìnrin ò pẹ́ ṣú. Please, you see, we don't mind any amount. Èmi àtọkọ mi, we pay anything that it will cost us to have a child, even if it's just one.
Ẹ take it easy, madam. Hmm? À ń gbìyànjú fún yín. And with gbogbo test tá a ti carry out, ṣó pé ẹ̀yin náà máa bímọ, ẹ máa bí àwọn ọmọ. Hmm? Just calm down. Hmm? God's time is the best. Hmm?
Doctor, a mọ̀ pé God's time is the best. And honestly, I láti appreciate you fún àdúró yín. But tẹ́ ẹ bá ti ń dúró de God's time yẹn, ẹ náà kó akitiyan ọmọ ènìyàn náà.
Àbí?
Nǹkan tẹ́ bá lè ṣe fún wa ní kẹ́ ẹ ṣe.
Well, èmi tí mo ní kẹ́ wálé ni, ó ní ìdí tí mo ṣe ní kẹ́yìn méjèèjì jọ wá. Yeah. Well, take this. Àwọn oògùn yẹn, ẹ máa lọ rà ní pharmacy. I'm very sure pé before your next appointment, we'll have a result, a very good one.
Doctor, thank you so very much. Thank you so much.
You're welcome. And bá madam sọ̀rọ̀ pé kó má ronú mọ́. Tó bá ń ronú, kò ní help wọn. Téèyàn bá ti bẹ̀rẹ̀ sí ronú, ó lè má jẹ́ kó oyún dúró sínú ẹ̀. So please talk to her.
Òun náà gbogbo tí ń gbọ́ yín báyìí. Ó máa adjust attitude ẹ̀.
Ẹ ṣe gan, doctor. Ẹ wò, a láti máa lọ. Mo láti sá kúrò ní tí nǹkan ní pé torí bẹ́ẹ̀ ti pè mí wá. Mo láti wá síbi, but wọ́n á fi ìtòkè ti bíbà tán yẹn. Ẹ ṣe gan, doctor.
No problem, no problem.
Doctor, honestly, handwriting yìí ṣá ajá balẹ̀ ní. Àfi bí ẹni pé àwọn olùmọ̀lẹ̀ kankan ló kọ́ ní tàtàtàtà báyìí.
Doctor kọ̀wé, pharmacist ò kà á tì.
Àkíkà. Bọ́lí, yeah. Àdúrà lọ̀rọ̀ ìgbà o. Dásọ́lá, àdúrà ló gbà.
Babe, ṣó ti gbàgbé iye church tá ti lọ? Mosque, gbogbo nǹkan tá a fà máa ní ká lọ ṣe. Ọjọ́ kan náà ní kí n lọ pa ẹran, wọ́n sọ Quran sílẹ̀, wọ́n fẹ́ tẹ̀jẹ̀ sílẹ̀. Kí lọ pọn ọmọ wẹ́wẹ́, kí lọ ṣe nǹkan ìtọrẹ àánú, kí lọ sódò, kí lọ dákọ́ sí. What were the results? Àsìkò Ọlọ́run ò tí tó. Jọ, sọ fún mi, ìgbà wo ni àsìkò Ọlọ́run yẹn máa dé?
Má sọ̀rọ̀ bí aláìlọ́lọ́run. Má lè sọ̀rọ̀ òdì sọ́lọ́run. Ọlọ́run náà ló máa ṣọmọ fún wa willy-nilly. So a máa láti believe in God náà ni.
I am not blaspheming, but I'm tired of waiting. Very tired.
Má sọkún, má sọkún. Pressure.
Ọmọ prayer tí máa máa fún mi day in, day out. What would happen to that?
Tó bá ti jẹ́ sọ ní pressure yẹn, gbàgbé ẹ̀. Mọ́mí mi ni wọ́n. Bẹ́ẹ̀ bá sọ fún wọn, náà máa gbà. So as a result, I'm going to talk to her and she's going to soft pedal. Ṣùgbọ́n.
You think so?
I know so. She's my mother. Má sunkún mọ́, jọ, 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 jọ. Pẹ̀lẹ́, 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 pẹ̀lẹ́. You have a whole day ahead of you. You have so many things to achieve. Má worry. Ọlọ́run máa ṣọmọ fún wa. Ṣùgbọ́n. All right, babe. I love you so much. And we're going to be okay.
I love you more.
All right.
Mo wojú rẹ Ọlọ́run.
All right, have a good day.
All right, you too.
Mo wojú rẹ Ọlọ́run. Jọ̀wọ́ yé, jọ̀wọ́ yé, wá gbóhùn ẹ̀bẹ̀ mi. Mo wojú rẹ Ọlọ́run mi. Mo wojú rẹ Ọlọ́run. Jọ̀wọ́ yé, jọ̀wọ́ yé, wá gbóhùn ẹ̀bẹ̀ mi. Nígbà wo ni wọ́n tó bọ́lọ́mọ pé? Nígbà wo la ó tó kí mi kú ewu? Nígbà wo la ó tó yayọ̀ ọmọ nínú ilé mi? Nígbà wo ni a ó tó kí mi kú ewu? Báwo ni ọ̀rọ̀ mi ó ti já sí?
Ọkọ mi, jọ mí lójú ọmọ ọlá.
Mommy. Yeah, customer. Yes, everything well okay. Oh, well, okay, mommy. Mommy, ṣé o kò tẹ́ anybody wá fún mi in trouble? Ẹ̀yin náà máa jà fún mi gan, seriously. Nítorí tí ẹ mo fẹ́ kàn kẹjọ kẹ́ bá mi kan soft pedal lórí ibẹ̀ ṣe máa ń fún Dasola ní pressure lórí tọmọ yìí.
Ẹ gbà mí. Ẹ o ti rí ìyá àjẹ́, ìyá tó burú jù láyé yìí tó ranjú mọ́ ìyàwó ẹ. Ó dẹ̀ ní mò ń lera mọ́. Ṣé ẹ̀ṣẹ̀ ni kí n máa sọ fún wípé mo fẹ́ gbé ọmọ ọmọ mi jó kó dá mi lóhùn?
No, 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 no. Ah, mi sọ pé n trouble ẹ̀ náà, ọmọ mi. Mo kàn ní pé ṣe kó obìnrin ni ó máa emotional, so ó máa respond sáwọn kankan, ó dẹ̀ máa affect the possibility àti tètè lóyún gan. Yes, mom. Kẹ́kọ̀ọ́ soft pedal.
Kẹ́mi dẹ̀ fún àbí kí n dẹ̀ fún? Ó ti dà ibi tó sọ̀rọ̀ dé, ó ti yé mi. Kí n ṣáà dẹ̀ fún àbí? Ó ti tán, mo ti gbọ́. Kò burú ngbà yẹn. Ẹ jọ̀ọ́ o, nǹkan tí mo bá yín sọ láti jẹta tẹ́lẹ̀ máa jù sí mi ńkọ́?
Ẹ má worry, màá send ẹ. Ẹ tún fọgbọ́n lo blackmail fún mi nìyẹn o.
Tí n bá ní like owó, kí ló yẹ kí n like? Mò ń jẹun ọmọ ni, kí wọn náà bá lè jẹun ọmọ lọ́jọ́ iwájú ní gbogbo eléyìí tèmi náà ń ṣe. Ẹ jọ̀ọ́, ẹ bá mi jù kínní yẹn, ẹ jọ̀ọ́, ẹ má gbàgbé o.
Mommy, mommy. Kò sí wàhálà. All right, Mom. Bye.
Ó dà, ẹ ṣé o, ó dàbọ̀ o. Àbẹ́ ẹ̀ máa gbáyé mi lóde ẹ́, èmi yẹn ń lera máwọn. Ṣé kìí ṣe ọmọ yìí ti ń sọ̀rọ̀ sí ọmọ mi lórí? Orí mi ẹlẹ́dàá mi má máa jẹ́ ìṣayé wá.
Obìnrin wo lè bá ìyá yìí tó fẹ́ kàn dáràn sí yàn lọ́rùn báyìí? But màmá, ẹ rí mọ́tò tó ń bọ̀ ẹ máa yà fún mọ́tò ni. Ibo lẹ́ ń lọ? Ṣé fẹ́ kó bá mi ni?
Dásọ́lá ọmọ Àṣàkú, láti ọjọ́ tí o ti délé ayé, o ò lóyún àárọ̀ dalẹ́ rí. Nígbà tí o tún wá ṣe ìgbéyàwó, ẹ wá ọmọ wá ọmọ, ẹ wá ní ìlú yìí, ẹ wá ní ìlú òkè, kódà ẹ wá dé òkè òkun, ẹ rí ọmọ bí. Ẹ wọ́ ọmọ wọ́ ọmọ, ẹ wá dé ọ̀dọ̀ pásítọ̀, ẹ wá délé aláàfáà, kódà ẹ délé babaláwo, gbogbo ìgbìyànjú yín pàbó ló ń já sí.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ń jẹ́ kẹ́ ẹ mọ̀ wípé ẹ di ọlọ́mọ nígbà tí àsìkò Ọlọ́run bá dé.
Bẹ́ẹ̀ni.
Àsìkò náà ló dé yìí. Orúkọ mi ni Àdìmúlà. Olóore ni mo jẹ́ fún àwọn ọmọ èèyàn. Ọ̀pá àṣẹ ọwọ́ mi ló ṣe àtọ̀nà mi wá sí ọ̀dọ̀ ẹ̀. Ní èyí tí orí mi yìí, ó ti di ọlọ́mọ.
Ah, màmá, inú mi ò bá dùn tẹ́ bá lè là mí lágàn, tèmi náà darapọ̀ máwọn ọlọ́mọ. Ṣé ti rí mi báyìí? Kò sí nǹkan kíkan tẹ́ bá ní kí n ṣe, máa kúkú ṣe é. Ẹ wò, kò sí iyekíye tẹ́ lè béèrè lọ́wọ́ mi. Owó wà, máa fún yín. Tówó kéré nínú gbogbo nǹkan tá à ń sọ yìí o. Just tell me any amount and you will have it.
Fi ọkàn balẹ̀, wàá finú ṣoyún, wàá fi ẹ̀yìn gbé ọmọ pọ̀n. Nìṣó ní ilé rẹ̀.
Ah, ẹ màmá, ẹ má bínú o. Ta ni àti pé báwo lẹ ṣe mọ̀ nípa mi tó tó báyìí?
Èmi alábàárìn yẹn ni mo jẹ́.
Alábàárìn?
Bẹ́ẹ̀ ni, alábàárìn. Èmi ni Elédùà rán sí ọ láti bá ọ rìn, pàápàá jùlọ ní àsìkò ìpọ́njú.
Ah, alábàárìn mi.
Bẹ́ẹ̀ ni.
Ah, wọ́n tún ní mo tún gbéná sórí tí kò gbẹ̀nìkan yọ igi arúwé débi sùn gbalaja. Ah, bóyá kẹwọlé kẹnà lẹ gbalaja ìgbà tí ìmọ̀ lówó Olúwa ló mọ̀. Ẹ káàbọ̀ mọ̀ orí ìyá mi ẹlẹ́kọ̀ọ́ yé ah, mi já lọ ẹlẹ́kọ̀ọ́. Ẹ káàbọ̀ mọ̀.
Ta ló béèrè mi?
Mrs. Akinsanya ni àwọn olórí ọlọ́dẹ gbogbo àdúgbò yìí. Àmọ́ tán fẹ́ mo ti fún wọn.
Òkè yẹn dá.
Àti ṣé mi ti tẹ̀gùn báyìí? Wọ́n láwọn wá láti
Greenview, you mean?
Greenview.
Okay.
Ó ti fẹ́ di garangaran lórí ọkàn mi.
No, Greenview Entertainment ni màá rí wọn. Is that all?
Ihò.
Okay. Ẹ má bọ̀ mà, ẹ má wọlé mà.
Ẹ rà mọ̀, ìyá wa mọ̀.
Kí tún ni kòtòkòtò ṣó tí mọ̀ wọ́n rí ni?
Ẹ máa bọ̀ ń bí yìí o, mọ́mí, ẹ máa wọlé. Ẹ máa wọlé o.
Ọlọ́run mọ̀já ní ṣòro, Ọlọ́run mọ̀já ní ṣòro. Kí gbàrọ̀ gùdù kó fún ọ láì dé àwọn ọ̀sà gbàsá ni. Ewu tún lè bí àròlé ọ̀run mi láì. Wọ́n ju sẹ́rẹ́ yò ṣé gbọ́ fájù mi lọ ni lọ́dọ̀ àwọn àdé Abímbọ́lá lọ́yọ̀ọ́ tí wọ́n ṣe báyìí wọ́n á ní ọmọ àwò káàbọ̀ àbí wọ́n ṣe báyìí.
Mi ò lè jókòó báyìí. Ẹní ni ẹ gbé wá, orí ẹní ni mo lè jókòó sí.
Okay, I copy that. Ẹni. Bọ̀sún! Bọ̀sún! Oh my God. Not today. Come fast. Bọ̀sún, go check inside the store. Huh? Lọ wo inú store ni mò ń sọ. Ẹni. Ẹni.
Ẹ kí n gbẹ́ni wá.
Lọ gbẹ́ni wá nínú store. Ẹ má bínú mà.
Madam, ṣe fẹ́ fi ẹni kírun ẹ má bínú.
Mo fẹ́ fi ṣàlùwàlá ni. Mo fẹ́ ṣàlùwàlá lórí ẹ̀ ni. Ẹ má bínú, ń bọ̀.
Kò sí yọnu, ẹ fọkànbalẹ̀.
Inú store ni kò lọ check. Ẹ má bínú mà. I told you. Ẹ bá mi tẹ̀ síbẹ̀ yẹn fún tẹ dáadáa ni àbí kí wọ́n tẹ.
Ẹ má ṣe yọnu.
Farabalẹ̀, àwọn ọmọ mi wà ní. Ẹ ṣe mọ́ mi. Lọ kò ní fàlejò, ṣé wọ́n máa wò wọ́n ni? Need some glass. Very cold water, okay? Omi tó tutù ní o. Ẹ kó jókòó.
Oh. Omi. Ẹ ní kí wọ́n gbé omi wá fún mi. O. Bí ẹ bá fẹ́ bu omi fún mi, igbá nìkan lè fi bomi fún mi o.
Igbá. Igbá Bọ̀sún, igbá, igbá. Lọ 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 gbígbá wá.
Madam, kò sì gbá ń lé nígbà tí kì í ṣe pàǹdẹ́mù níbí, kò sì gbá ń lé ẹ kàn pé kí n mú wá, kí n mú gbogbo ẹwà kò sì.
Bọ̀sún, má bínú sí mi, wọ́n ń tagbá. You know what?
Ẹ má bínú.
Wọ́n ń tagbá lọ́jà. I don't know. Okay, this should be enough. Kí ló ń wọ́?
Ẹ má bínú.
Ìtọ́ tí mo tún sílẹ̀ ò gbọ́dọ̀ pẹ́ dẹ́ o. Ẹ má bínú màmí, mọ̀ pé mo máa gbàlejò yín lẹ́yìn. Ẹ jọ̀ọ́.
Madam, mo ń bọ̀ kí n sáré lọ ra igbá.
Ó gbọ́dọ̀ pẹ́ o.
Mo ti gbọ́.
Ẹ jọ̀ọ́, kò ní pẹ́ kó dé mọ́.
Ẹ jókòó. Bẹ́ẹ̀ ni. Mo ní ọ̀rọ̀ tí mo fẹ́ bá ẹ sọ. Kì í ṣe pé Elédùà ò kọ́ ọmọ mọ́ ọ, ṣùgbọ́n àsìkò ni ò tí ì tó. Apẹ́ kó tó jẹun kò ní jẹ ìbàjẹ́. Ní báyìí, mo fẹ́ fi dá ọ lójú wípé ní àárín ọjọ́ 7 òní, ó finú ṣoyún, ó sì kúrò nípò àgàn.
Èmi tẹ́ ń wò yìí, mo ti wà nílé ọkọ, ó ti kọjá ọdún 4. Bẹ́ẹ̀ àmì ò ní oyún kankan rárá. Báwo ló ṣe wá lè ṣeé ṣe kó lóyún láàárín ọjọ́ 7? Is that possible?
Bí mo bá sọ fún ọ wípé iná ń jó lórí omi, má bá mi jiyàn ní kí n kó irú rẹ̀ wá. Ó jẹ àsèjẹ, ó sì mu àgbo fún odindi ọjọ́ 7. Ó wàá wá omi àìfọ̀hùn. Eléyìí lá lò pẹ̀lú àwọn èròjà, pẹ̀lú àwọn nǹkan kan. Eléyìí ló lò fún odindi ọjọ́ 7. Ló máa bù mu, ló máa bù wẹ̀, lóyún bá dé.
Ẹ but màmá, àṣejẹ mo máa ń gbọ́ yẹn. Agbódẹnu wọ́n fi wò mí. Ṣùgbọ́n ewé tó wọ́n fi omi àìfọ̀n.
Omi odò tí ń ṣàn, tí ẹnikẹ́ni ò tí ì bù. Omi yìí lẹ́bù fún odindi ọjọ́ 7. Lóyún bá dé.
Ẹ ṣe, kò sí problem rárá mà. But kí ni àwọn nǹkan tá a máa fi ṣe àṣejẹ yìí?
Ẹja kíká. Ẹja kíká yìí la fi pètò àsèjẹ, òun ló máa jẹ. Omi àìfọhùn yìí ló máa mu sí ẹja kíká yìí. Ewé bóyún rẹ, òun la fi ṣe àgbo. Àgbo yìí ló fi máa wẹ̀ lójoojúmọ́ fún odindi ọjọ́ 7. Àmọ́ o, ìkìlọ̀ wà. Ìwọ àti ọkọ rẹ, ẹ gbọ́dọ̀ máa ní àjọṣepọ̀ gẹ́gẹ́ bí lọ́kọ-láya fún gbogbo odindi ọjọ́ 7 yìí títí gbogbo ètò yìí yóò fi parí.
Gbogbo nǹkan tẹ́ sọ yẹn la máa wọ́n á ṣe títọ̀dọ̀ wọn dáadáa, kò ní sí problem. Ẹ ṣé mà. Bí ìgbà wo ni ká bẹ̀rẹ̀ báyìí?
Ẹ bẹ̀rẹ̀ ní kíákíá.
Nǹkan tó bá ti yá òun pẹ̀lú.
Bẹ́ẹ̀ ni.
Ṣé gbogbo nǹkan lè sọ pé gbà máa ṣe nìyẹn?
Bẹ́ẹ̀ ni ọkọ mi.
Ṣó sure pé kí n ṣe fáwọn náà fẹ́ ṣe fún wa báyìí? Because gbogbo nǹkan tó ń kàkà lẹ́yìn, ó kéré náà, kó dàbí nǹkan tó lè jẹ́ kí wọ́n lóyún.
Babe, I was gonna think the same, but you know, tá a bá ra rọ, a lè ra òótọ́. Àti náwó látọjọ́ ẹ̀. As you know, a rí nǹkan kan bẹ́ẹ̀. Pátápátá a gbà owó lọ́wọ́ wa, a lọ títẹ̀. But a bá ní ó máa yọ ní ìró, ó lè bá ìbòrò yọ náà. Ó lè ṣe nǹkan tó máa ṣe kó dẹ̀ work out fún wa. But in actual fact, kò tí ì béèrè ₦1 lọ́wọ́. Kò ní kí n mú kankan wá o. Gbogbo àsèjẹ tó dẹ̀ ni mo máa jẹ. Ó lè mi ni máa rà wọ́n fúnra mi. So I don't think there's anything to worry about.
Okay. Let's go ahead with it.
Thank you, darling.
For what?
For supporting me.
Oh, funny. Tí ma support ẹ, bí kàlẹ́ rán wọn bí. Tell my support ẹ.
You're a darling.
Mo wojú rẹ Ọlọ́run, mo wojú rẹ Ọlọ́run, jọ̀wọ́ yé, jọ̀wọ́ yé, wá gbóhùn ẹ̀bẹ̀ mi. Mo wojú rẹ Ọlọ́run mi, mo wojú rẹ Ọlọ́run, jọ̀wọ́ yé, jọ̀wọ́ yé, wá gbóhùn ẹ̀bẹ̀ mi. Nígbà wo ni wọ́n tó bọ́ lọ́mọ pé? Nígbà wo la ó tó kí mi kú ewu? Nígbà wo la ó tó yayọ̀ ọmọ nínú ilé mi? Nígbà wo ni a ó tó kí mi kú ewu? Báwo ni ọ̀rọ̀ mi ó ti já sí? Kí ni ká ti pé tèmi? Èmi fẹ́ bọ́ lọ́mọ pé. Jẹ́ bọ́ lọ́mọ pé o. Jẹ́ bọ́ lọ́mọ pé o. Kí wọ́n bá mi yọ̀, kí wọ́n kí mi kú ewu. Jẹ́ ń bọ́ lọ́mọ pé. Jẹ́ bọ́ lọ́mọ pé. Kábíyèsí jẹ́ bọ́ lọ́mọ pé o. Kí wọ́n bá mi yọ̀, kí wọ́n kí mi kú ewu. Jẹ́ ń bọ́ lọ́mọ pé. Jẹ́ ń bọ́ Ọmọ lọ́la ẹni. Wá ó wá kà mí máa wọn tí ó bọ́lọ́mọ pé yé bá mi òkè mò ń wojú rẹ. Ọmọ ọmọ lọ́la ẹni. Ọkọ tẹ́rí yẹn òun níyì àgbẹ̀.
Bó o ní?
Àdá tẹ́rí
Mo ti ṣetán mà.
Gbogbo ètò?
Bẹ́ẹ̀ni. Mo ti jẹ jíjẹ, mo dẹ̀ ti mú àgbo yẹn náà, mo ti wẹ eléyìí ní kí n fi wẹ̀.
Òní kọ́ ni ọjọ́ 7 pé bẹ́ẹ̀ yẹn?
Ẹ̀ ní náà lọ́jọ́ keje.
Elédùà ó mọ̀ ṣe o. Àwọn àpẹẹrẹ wo ló wá rí nígbà tí o ti bẹ̀rẹ̀ ètò yìí, àbí irú àmì wo ni ara sọ fún ọ?
Àwọn nǹkan tí mo rí ní àgọ́ ara mi ni pé bí kóorun ó máa kùn mí lójijì. Òyì náà tó máa ṣe bí ẹ fẹ́ ń kọ́ mi. Ebi ń pa mí jù. Ibi náà ń ro mí. Mo tún wá ń ṣe bí ẹ ń fẹ́ gbé ebi.
Ah! O ti lóyún nìyẹn.
Màmá, àbí mo ti lóyún?
Bẹ́ẹ̀ni.
Ẹni mo ti lóyún?
Bẹ́ẹ̀ ni mo wí fún ọ.
Yeah? Slow down, slow down. What? Ṣé nǹkan tó ń sọ ìdá ẹ lójú ṣá? You're absolutely certain. Okay. Just calm down. Èmi náà ní pẹ́ hospital nsìn. Mi ní pẹ́ hospital, yeah. All right, that's great. What? Go, go, okay. Okay, calm down. Yeah, calm down. Yes.
Ẹ kú jókòó. Ẹ kú oríire. Madam ti lóyún. Wọ́n ti lóyún ọ̀sẹ̀ kan.
Ẹ dókítà, má bínú. Ẹ ọ̀rọ̀ yìí dá yín lójú wípé ìyàwó mi ti lóyún tó tán?
Ah, ah. Àti ṣe blood test àti urine test and méjèèjì wà positive. So what do you expect? She's pregnant. But kíní kan ló ń yà mí lẹ́nu bẹ́ẹ̀ o. Just last week ni madam wa tí mo recommend oògùn fún wọn.
Yes, I remember.
And medically, oògùn yẹn ò lè tí ì ṣiṣẹ́.
Dókítà, ẹgbẹ́ mi gbogbo yẹn, ẹ̀yin náà lè sọ fún wa pé àsìkò Ọlọ́run ẹ ò lè the best thing, àbí God's time is the best.
Yes.
Ẹ mọ̀ lè ṣe ń wọwọ́ Ọlọ́run sí báyìí. Ẹ wọ aago tó wà lọ́wọ́ ẹ̀, orúkọ àwọn méjì lọ́wọ́.
Congratulations.
Thank you so much. Thank you so much.
Oh God. Congratulations to us. I can't even feel it.
Now, henceforth, ẹ má jẹ́ kí madam ṣe wàhálà kankan.
Ẹ tó wà.
Ha?
La, kò sí wàhálà.
Ẹ wo, àfi kí n ra gbé nǹkan mi lérí báyìí kí n máa ṣé kí n gbé sórí kí n máa gbé lọ lẹ́yìn.
Nǹkan tó bá wù yín ní ẹ ṣe. This is it.
Okay.
I'm just excited. Babe.
Ẹ káàbọ̀ sà. Ẹ káàbọ̀ sà. Ẹ rà o. Ẹ káàbọ̀ sà. Oh, wow. Wow. Ẹ sà, it's really come for celebration. Wow. Best of luck, sir. The power of blessing and the joy of this house will never cease in the mighty name of Jesus, sir. I love your combination. Your smile is romantic and amazing.
Ìyá Ọ̀ṣun, ọ̀gá iṣẹ́ tí wàá fẹ́ máa kúrò níbí náà nìyẹn. Ìyá Ọ̀ṣun,
Iṣẹ́ ti parí. Mo ní láti kúrò.
Ẹ má ṣe bẹ́ẹ̀.
Mo fẹ́ lọ káàkiri láti túbọ̀ ṣe.
Ìyá Ọ̀ṣun, ẹ rí i pé gbogbo ìgbà tí ẹ fi wà lè bí ọ̀gá ló dé ní. Ọ̀gá mi, madam, ẹ ká.
Bàbá, ẹ lọ wá.
Ẹ ti ń lọ ni.
Wọ́n ti fẹ́ máa lọ. Òun náà ni mo bá wọn sọ látẹ̀kàn pé kí wọ́n ní sùúrù kan má ti lọ kẹ́ ẹ̀ fi dé, àmọ́ wọ́n ní rárá.
Màmá, kí ló dé tẹ wá ń kánjú lọ?
Bẹ́ẹ̀ ni, mo ti ń lọ. Nígbà tí Elédùà ti ṣe tó o ti finú ṣoyún, mo fẹ́ lọ ṣe àwọn ọmọ aráyé tó kù lóore. Ìlọ́yà.
Ẹ màmá, ẹ má bínú, ẹ má jẹ́ kí lọ sí ìyá. Ẹ ní idea oore tẹ́ ṣe fún èmi àti ìyàwó mi. Ẹ wò, the joy tó wà ní heart wa ó wà unspeakable. In fact, tẹ bá mú tírélà mẹ́fà tẹ tí wọ́n pọ̀ báyìí, tẹ wà wọ́n nú ọkàn wa, ẹ wò, so sẹ́yìn ni ó bàbá lọ ní inú wa dùn gidi gan ni. So as a token of our appreciation, a kàn ní pé a máa fún yín ní 1 million pé ká tẹ fi ṣe yín ṣe yín.
1 million.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni mà. 1 million.
Èmi.
Gẹ́gẹ́ bí ẹ̀mí ìmoore ṣẹ́rí oore ọpẹ́ àdáǹdàtàn ni a kàn ní kí ẹ bá wa fi yẹn mú ọwọ́ díẹ̀ nù ni.
Ṣe fẹ́ gbọ́?
Bẹ́ẹ̀ ni.
Èmi ò fẹ́ owó yín. Ọ̀fẹ́ lelédùà fi rán mi sí yín. Ọ̀fẹ́ lèmi náà ní láti fi jíṣẹ́ ẹ̀. Àmọ́ o, ìkìlọ̀ wà fún oyún yìí.
Ìkìlọ̀ mọ́.
Ìkìlọ̀ yẹn ni wípé ní ọjọ́jọ́ Ẹtì, ẹ ní láti máa ra orí àkàlàmàgbò òòjọ́ pẹ̀lú ewé bóyúnrẹ́. Ẹ wá lọ́pọ̀ mọ́ra wọn, ẹ wá fi fọ́kọ mu. Kò gbọ́dọ̀ yẹ o.
Ẹ màmá, ẹ jẹ́ má bínú, ẹ jọ̀ọ́, mi ní parọ́ tán yìí. Ewé àkàlà gbòǹgbò àti ti bewúrẹ́ yìí, ẹ mi mọ̀, mi àti ìyàwó mi àmọ́ rárá o.
Mi ò rí rí, mi ò rí rí.
Ọ̀gá mi, màdàmú ẹ̀dẹ̀ tó ń ṣe yọnu nígbà ẹ máa nírú èmi nílé tẹ̀ tó máa máa ṣe wàhálà.
Ṣé wọ́n mọ̀ ni?
Mo mọ̀ ọ́. Kí náà ti ń ṣe, kí náà ti ń ṣògùn lọ́yọ̀ọ́? Gbogbo ẹ̀ ní máa kí náà ti ń ṣe.
Oh, okay, that's great. Ẹ jọ̀ọ́, ṣé àkókò lè ra gbogbo ẹ̀ pọ̀ so that tó bá dẹ̀ di ọjọ́ Ẹtì yẹn, a kàn máa lò ní.
Yeah.
Rárá o, òòjọ́ ní gbogbo ọjọ́ Ẹtì lẹ gbọ́dọ̀ máa lò. Ẹ má jẹ́ kó yẹ o.
Ọ̀gá, ẹ má ṣe yọnu, èmi à máa lọ ra tó bá ti dìgbà tẹ́ fẹ́ lò, èmi à máa rà wá.
Ẹ ṣé màmá.
Ìlọ́yà.
Ó ṣá màmá o. Olúwẹ̀rí máa gbóòjò.
Sàkẹ́ni! Sàkẹ́ni! Ebi wọn náà ló gbó ló gbó gbó bó ṣe. Nígbà mo sọ lẹ́gbẹ̀ẹ́ pé ayé ọ̀gá mi máa bàjẹ́.
Sàkẹ́ni.
Kí làgó sọ̀nà, kí làgó sọ̀nà, tèmi ti bá mi. Sàkẹ́ni! Àwọn eléyìí ò sì lé o.
Sàkẹ́ni akọ́lẹ̀.
Jẹ́ ká wò bóyá wọ́n kólẹ̀ síbí. Ẹ má bínú. Sàkẹ́ni là ń béèrè. Láìláì Sàkẹ́ni.
Akólẹ̀.
Akólẹ̀.
Èmi ni Sàkẹ́ni. The point of correction.
Kí wọ́n sọ.
Òyìnbó ló ń bá mi sọ, ṣó gbóyìnbó ni?
Bá mi sọ.
Sí mi.
PSP ní wọ́n ń pè wá torí ìjọba là ń bá ṣiṣẹ́. Sẹ́rí gbogbo bálabàlá tẹ̀ ń ṣe yìí kò ń ṣe tèmi tẹ́ bá fẹ́.
Ẹ ṣe ẹ wò látọ̀dọ̀ ìyá sílífà tó jẹ ní ìsàlẹ̀ ọjà, ibẹ̀ láti wá. Wọ́n agbàgbé nǹkan sọ́dọ̀ wọn, wọ́n wá ní wọ́n ti dà sínú ilẹ̀. Wọ́n ní ẹ̀yìn ni àkọlẹ̀ àwọn ìpè ẹ̀ tí wá gbé sílé. Òun la ṣe ní káwọn ẹ̀jọ̀.
Lóòótọ́ ni tó bá ń sọ gbogbo àwọn gbajúmọ̀ tó ń kólẹ̀ ní gbogbo ìlú yìí, èmi ni nọ́mbà 1 ní wọn. Kò sílẹ̀ tí mi lè kó. Bẹ́yìn gan bá ṣe bára bá máa mo lè kó lé yín mọ́lẹ̀.
Ẹ jẹ́ ìjẹ́kárẹ́ ìdán.
Ẹ kí lẹ fẹ́ ṣe? Ẹ fẹ́ dalẹ̀ nínú kí wọ́n.
Dalẹ̀
Ilẹ̀ ilẹ̀ ilẹ̀.
Nǹkan kan wà nínú ẹ, ó wà nínú ọ̀rá. Kíni kólíbàgì, kíni kólíbàgì oyin náà ọ̀rá ló wà. Ẹ̀wọ̀n wá ní èyí pé ẹ ti kó ilẹ̀ ìpẹ́ máa ń gbélẹ̀ sílé.
Irọ́, mò ń gbé sílé kọ́, mò ń gbé sórí sùn ni.
Ìyẹn náà.
Ẹ wo kápátẹ́ àárọ̀ ilẹ̀ ti wá ni mo lè rọ ilẹ̀ yín bọ̀ sínsìn, èmi ti close, mo ti lọ dalẹ̀ nù.
Kí náà sọ, kí náà sọ?
Ẹ lè close, ẹ lè close. Àní kẹ́ pé ẹ wọlé kẹ́ bá wa gbélé ọ̀rá ní ọ̀rá.
Kí náà sọ?
Kí ni wọ́n ló kí wọ́n láwọn.
Ọ̀nà ṣíwọ́ iṣẹ́.
Bọ́dà ẹ ó dẹ̀ wọ́n lè ṣíwọ́ ibo lẹ gbélẹ̀ sí? Ṣé ó tó wà lẹ́kùlé? Ẹ jọ, ibo ló wà?
Bọ̀dẹ̀, jẹ́ kó rí yín pé o ṣé mo pé bẹ́ẹ̀ lẹ́ni mò ń kó wálé lẹ́lẹ́kan tí mo fún yín lésì padà pé mò ń kó sun ni. Ó wà lẹ́kùlé kọ́, ó wà nù yàrá ni.
Ẹ má bínú, ẹ má bínú, ẹ jọ.
Ẹ wo, bẹ́ẹ̀ bá rí nǹkan tẹ́ ẹ̀ sọ, ẹ jáde.
Bọ́dà.
Ẹ wo, ẹ lè lé wa lọ́bì kankan.
Àwọn tèmi ti bá mi.
Lọ́bì kankan.
Ayé ọ̀gá mi ti bàjẹ́, ayé èmi náà ti bàjẹ́.
Yéṣùkú Yéṣùkú lẹ́gbẹ̀ẹ́ mi. Àgbékẹ́ ju ebi tẹ kó lẹ́sìn ẹ sílẹ̀kùn.
Ẹ̀jẹ̀ ẹ̀ bá wà jù.
Ẹ já wèrè sàwọn sígẹ̀tì fún mi.
Àbí ìyá wèrè bọ̀dà iná lẹ sílẹ̀kùn fún wa.
Ẹ bá ti dé junction, ẹ rí àwọn ọlọ́kadà, ẹ dá dúró kẹ́ ẹ sọ fún ọ pé ibi tí àwa PSP tá a mọ̀ ń dalẹ̀ sí.
Ayé mi ti bàjẹ́, ayé àbúrò.
Mọ́mí kò jẹ́ ká má lọ́jọ́ ewu. Àjàládé yìí.
Kò là fẹ́ wá sí. Ọ̀rà dúdú ni kò wá, ọ̀rà dúdú, ọ̀rà dúdú, ọ̀rà dúdú. Ah. Gébú ọjà dúró yé gébú gébú má jàbọ́ sọ́jọ́, gébú má jàbọ́ sọ́jọ́.
Ọmọ wèrè ṣé orí ẹ̀kọ́ máa ń pariwo àyíkọ́ wá rẹ̀ fún mi.
Ah, ṣe mo máa fò débẹ̀ ni? Ṣé mo máa fò débẹ̀ ni? Má wọlé kó tó tẹ̀lẹ̀.
Èmi ò ká máa wọ̀rà mọ́ o. Èmi ò wọ̀rà mọ́ o.
Ah, gébú ìwọ ló kẹ́ kò bá mi. Ah, ayé mi ti bàjẹ́.
Ọgọ́lọ́wọ́ ìjẹran dáhùn.
Ah, dúró dúró, mo rà. Ah, gébú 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 padà báyìí, mo rí ìkànnì yẹn. Gébú.
Má sunkún mọ́ now. Look, àdúrà la ní ìdí ǹsìn, ṣùgbọ́n kí nǹkan má ṣòyìn tó wà nù ẹ̀. Ṣùgbọ́n má sunkún mọ́, jọ.
But babe, ìwọ náà ṣàgbọ́ gbogbo nǹkan tí woman yìí sọ. Ó ní a gbọ́dọ̀ máa lo kíní yẹn.
Mo gbọ́, mo dẹ̀ mọ̀. Ṣùgbọ́n Ọlọ́run tó ṣe oyún fún wa, ó lè ṣe kí nǹkan má ṣe oyún nítorí mistake ọjọ́. Ṣùgbọ́n jọ, What we need now is a lot of prayer and a lot of faith.
You think so?
Go, no mi jẹ́ ẹnu. Jọ, má sunkún mọ́, ṣùgbọ́n.
Alright.
Ṣé ti jẹun?
I don't have no appetite for food.
Wow. You know you're no longer eating for just you, you're eating for two now. Okay? So, check out and see. Get on one. I'm gonna make it myself, and you know I'm a really good cook. Everything will be alright. You will.
Okay.
Shake it, baby. Take it, baby.
No. Okay.
It's okay.
Èmi yóò borí ìṣòro, èmi yóò borí ìṣòro dandan, bó ti wù kó ogun kó lè tó. Ó ń ṣọmọ lókù bẹ́ẹ̀ ni, a ò ní sí pẹ̀lú òkú rẹ̀.
Don't worry, you'll be okay.
Just give me a minute. Let me do my magic. Hey. Ah.
You need help?
Okay. Your sous chef is here.
Do you need to worry?
I got you. Hmm?
Okay.
Kì í ṣe pé mo fẹ́ jẹun o, mo kàn fẹ́ fún ẹ ní support, ní moral support. I'll be right back.
Darling, you sure you're good? Babe, you made this.
Yeah. Babe, you know what you do for me? Just bend over a little bit. Just bend over, bend over.
It's good.
Okay, now. All right. Everything now, okay. Sure.
I just want water.
Water, okay. Sorry. There you go.
Ìgbòkègbodò wa ò ní já sásán. Làálàá èmi rẹ kò ní já sásán. Àwọn rìn kiri kọ̀rọ̀ wá.
You fucking feed any. It's okay. Ṣé wọ́n ṣe spicy? Ah, no, babe. Oh, my jelly. Ah, no, no. You have to eat. Hmm? It's an aeroplane, huh? Coming from London, flying all the way to.
Ibi tá a fojú sí, ọ̀nà kan lè má gbabẹ̀ lọ ní. Ẹni tá a gbójú òkun lé, ó lè má jẹ́ ní àgbà.
Báwo lẹ ṣe ṣe? Ah ah, báwo lẹ ṣe ṣe tí madam ṣe ní miscarriage? Kò yẹ kẹ́ ẹ jẹ́ kán ṣe nǹkan kan tó máa wà stressful now. Tẹ́ ẹ mọ wàhálà tẹ́ ẹ ṣe kan tó lóyún. You don't have to be careless about it.
Doctor, ah, careless.
Ẹ kí ló ṣẹlẹ̀?
Don't worry. Kò lè yé yín. Àwọn kan ní ká wá síbí ká wá confirm pé tòótọ́ tòótọ́ ló ní miscarriage ni.
And now that we've confirmed it, it's okay. We know what to do.
Oh, kò lè yé mi.
Kò lè yé yín.
Wow. Okay. Wọ́n kọ àwọn nǹkan kan fún mi tí madam máa lọ bẹ̀rẹ̀ sí ní lò díẹ̀.
Bọ̀sún.
Apá.
Bọ̀sún. Tí kí ni kò ṣe?
Bó ṣe ń pè mí yẹn, ó jẹ́ kàyéfì fún mi, ṣé kò sí, kí ló ṣẹlẹ̀?
Bọ̀sún. Bọ̀sún sọ pé orí ń ta ọ́. Àjá.
Àpá.
Bó ṣe pè mí tó fi àpọ́nlé sí, ó dà pé tiẹ̀ fẹ́ yẹ̀ sà. Ẹni tó bá sọ, mọ́ sọ̀rọ̀, mọ́ sọ̀rọ̀, wíwá tí mo wá, mo wá bọ̀ náà tán bí owó ni. Ṣé àbórí ń ta ọ́ ni?
Ṣé o fẹ́ ṣòfò ni?
Èmi ló ń bá ṣe kí o fẹ́ sọ̀rọ̀ ní fẹ́ sọ̀rọ̀ ní o sọ mi ká I love you too.
Apá, fara rẹ balẹ̀ o.
Tí ìbá ti pọ́pọ́ lọ tiẹ̀ ti lọ. Ẹlẹ́dọ̀ pàǹpàrà bíi sẹ́ni àwọn ará bíi tá a mọ̀ tá a gbọ́dọ̀ dárúkọ. Sọmọ pé gbogbo ìbànújẹ́ burúkú tí ń ṣẹlẹ̀ nínú ilé ìṣọ̀n bọ́ lọ fà.
Gbẹ́nu rẹ dákẹ́.
Gbé tiẹ̀ tẹ́lẹ̀.
Wà á pé wà á dúró.
O ti ṣe tó fẹ́ jáde tán.
Ó kàn pè mí lẹ́sẹ̀ yìí. O ṣe bí ẹni pé o fẹ́ bá mi sọ̀rọ̀ gidi. Àṣé ọ̀rọ̀ òṣì ló fẹ́ sọ lẹ́nu. Apá orí ẹ̀ burú ni. Òun ṣí èrè ni. Dúró, ṣé nǹkan tó sọ fún ẹ bó ṣẹlẹ̀ sọ̀gà? Ṣé wọ́n sọ pé mo mọ̀ mọ́ ni? Ṣé bẹ́ẹ̀ mi náà kàn lọ ni mo dẹ̀ ríran, mo dẹ̀ wòran. Nígbà mo dẹ̀ wòran, máa wá wo olórí burúkú ọ̀rẹ́ mi Gébù yẹn ló kó bá mi. Àmọ́ mo ti mọ̀ pé èèyàn ò gbọ́dọ̀ máa bó lórí burúkú ní, nítorí bó ti rí pé bí wọn náà tún ṣe pè mí, olórí burúkú ni ẹ. Èmi àti Gébù àdẹ̀ kì í rí mọ́.
Sóyọ̀ ń bọ̀.
Ó ya wèrè ni.
Sóyọ̀ ń bọ̀, Sóyọ̀ ń bọ̀, RIP. Ṣé o sì lè sọ látọ̀run kan fún ọlọ́mọ mi? Eléyìí lost rere o.
Àbò lórí burúkú ni ẹ.
Lost ni ẹ o.
Wà lost.
Tí ẹ bá ṣe lost ni, ibi tó ń ṣe dàgbà tó yìí. Sọ fẹ́ káwọn grandpa rẹ ọmọ sunkún lọ́rùn pé waste product ni ọ ni. Ó dàgbà tó bẹ́ẹ̀ nìkan ní sì tún convince ẹ. Ẹni tá a kọ́ ń kà tó ṣe kà. Ṣé wọ́n mọ̀ pé ìkà ń bẹ́nu ẹ̀ tó fẹ́ ṣe tẹ́lẹ̀ ni? Wo mo fẹ́ advice ẹ ni o.
Mo sọ̀rọ̀ sí great grandfather mi.
Àánú ẹ̀ ṣe mí. Wo advice mo fẹ́ fún ọ ni pé lọ́mọ fi mú fínlẹ̀, kódà kó fi mú kó pàǹtí sáàmọ̀ wá sẹ́. Torí adákẹ́ mọ́ sọ̀rọ̀. Torí adákẹ́ mọ́ sọ̀rọ̀ àmọ́ tí ó ṣe o. Àwọn tí wọ́n sì ń dákẹ́ lórí ọ̀rọ̀ ẹ̀ tí wọ́n sọ nǹkan kan, bóyá wọ́n plan àti báyẹ̀ jẹ́ nìsín ọmọ.
Apá, mo ṣe tán tí mo fẹ́ fún ẹ lésì.
Ah, give and take, give and take.
Sórí nígbà ó ti pè mí tí mo dá ẹ lóhùn, èmi náà ti mọ̀ pé nǹkan ti ṣe mí, iná ti mú mi.
Oya.
Mo wá rí i wípé iná tó mú mi yẹn mo máa fi ràn ẹ́.
Oya. Bọ̀sún má lọ wá o.
Orí ẹ̀ yìí ni.
Bọ̀sún ọmọ kébì lè
Tó kàn rò bóyá tó bá máa advice mi, o kàn lè máa sọ̀rọ̀ sí mi ẹni àbẹ̀ yẹn.
Bọ̀sún má lọ wá o.
O ṣí èrè ṣá. Ṣé o jẹ́ ń sọ fún ẹ gbogbo èyí tó ń ṣe báyìí tó ń ṣe báyìí máa fi yé ẹ pọ́ ọmọ ẹgbàá ni mí. Tí n bá kàn ẹ́ lára, tí mo kàn ẹ́ lára, gbogbo apá ẹ̀ tó wà lókè yìí ó máa wálẹ̀.
Sórí bí mo ṣe wo mi, sórí bí mo ṣe sọwọ́ bí ìtọ́kí tán dín gbẹ.
Àmọ́ jẹ́ ń sọ fún ẹ. Wọ́n di ẹgbẹ́ náà, ó máa dígbẹ́ ni.
Ìdúró bisabisa rè tí n bá kọlu ọ. Ìdúró bisabisa tí n bá fi ìdúró bisabisa tí mo fi kọlu ọ, táyé ọba yẹ ìní fi ọlẹ̀.
Mi ò tún ní dágbére, màá fi yẹn kó báyìí wá wá mi wọ̀ náà máa gbé olórí burúkú tó lóò ya wèrè ni. Màá fi yẹ pé wèrè wà lẹ̀, màá fi yẹ pé wèrè wà lẹ̀ gan gidi, wèrè wà lẹ̀ gan gidi, olórí burúkú.
O ti kó bá rẹ̀, o fẹ́ sá kúrò nílé, o tún dágbére fẹ́mi tí nìjẹ́ ọkọjá. Kí ni sọ àwọn tó bí ọ ti ah ṣé adìẹ náà pa lọ́jọ́ súnà ẹ̀ ni?
O ní jẹ́ nkọjá.
Orin dèbí wèrè.
O ní jẹ́ nkọjá.
Orin dèbí gọ̀ǹgọ̀ sùn èdè darẹ̀.
Elédùà, o ní jẹ́ nkọjá. Apá tó bá ti tàsìkò tí mo máa kúrò nílé yìí, tó ń bá bí kùdù mọ́ fàdà ẹ̀ dá, tó bí ẹ kú, dúró dè mí lọ́nà kò ní má lọ.
Tó bá gbèsè kọ́mẹ̀tì gbọ́dọ̀ bá gbọ́.
Wọn ò bí ẹ kú, tó bá bí bàbá alábàbà ẹ̀ dá, dúró sọ́nà.
Ọmọdé tó gbá mi lọ, ọmọdé tó gbá mi lọ fà mí sí.
Ọjọ́ wo ló máa sọ̀kalẹ̀ nínú mọ́tò ìròyìn tó wọ̀ tó yọ lọ báyìí? Ó dẹ̀ mọ̀ first hand nǹkan tí òòrùn máa ń fà sára èèyàn. Ó ṣáà ronú ronú ṣá.
Babe, báwo ni mo ṣe ní ronú?
We lost the only chance of having our own child. And to make matter worse, woman tó ràn wá lọ́wọ́ tá a ṣe wí, there's no way we've not looked for her. Kò síbi tá a lè wá sí. Bóyá Ọlọ́run ti máa consider wa lẹ́ẹ̀kejì. Like, let's have a second chance and Adétọ́ àbí ọmọ tí wàá nà.
Ọ̀rọ̀ tó bá bá ojú, ó má bàa mú náà ni. We're both affected by this. Ọ̀hún méjì la jọ ń wọ́n mọ̀ náà. The truth of the matter is, tó ló máa ṣe wọ́n fún wa, a máa yọ ni. Tí ó bá dé ṣẹlẹ̀, well, we have to keep on living our lives. A máa ṣayé náà ni now. Láti a month ago, tó ṣe ní miscarriage yìí, ìrònú ṣáà látàárọ̀ ṣúlẹ̀, látàárọ̀ ṣúlẹ̀ every day. Ó dẹ̀ ti mọ iye àdúrà owó tá a ná sọ̀rọ̀ yìí. Still you persist. Babe, it's okay, please. This has to stop. Jọ̀ọ́. Jọ̀ọ́, Jọ̀ọ́.
I'm trying.
Jọ̀ọ́.
I love you.
I love you too.
Àkíyèsí. Ẹ wò ó, àkíyèsí, wọ́n ní pánsá ò fura ó jáná, àjà ò fura ó jìn. Bónílé ò bá fura olè ó kó. Àkíyèsí, ǹjẹ́ ẹ lákíyèsí bí? Ọkọ ṣó ṣàkíyèsí ìyàwó rẹ̀ nulẹ̀? Mo ṣòfófó, ìyàwó ṣó ṣàkíyèsí ọkọ. Ẹ̀yin òbí, ǹjẹ́ ẹ lákíyèsí sí àwọn ọmọ tẹ́ ẹ bí? Ẹ wò ó, mi ò lọ sọ́dọ̀ àwọn òbí. Ẹ jẹ́ ń bẹ̀rẹ̀ lórí ọ̀rọ̀ àwọn obìnrin, wọ́n ní ladies first, obìnrin ńlá kọ́kọ́. Ẹ wò ó nú ilé, tó bá ti di pé ọkùnrin ò jẹun déédéé mọ́ nú ilé, ẹ̀yin obìnrin ẹ mọ tó jẹ́ bíi kẹ́ ẹ dáná tán kọkùnrin ní wọn ò jẹun lónìí.
Hey, babe.
What's it all?
Breakfast is served.
Sorry, I'm in the gym. I'm gonna see you, Sherry. I'm on the meeting call.
Darling, you didn't have your dinner last night.
I know.
Breakfast.
I'm sorry. I'm sorry.
This, I made it myself.
I'm sorry, babe.
Okay, babe, what do I make for you for dinner?
Me sure, my
Dinner!
Ah, ó ń rúgbó bọ̀, wàhálà ń bọ̀ díẹ̀díẹ̀. Ẹlẹ́ẹ̀kejì ẹ̀wẹ̀wẹ̀, ẹ má pé mo ṣòfófó o, ẹ má ti fi ẹnu mú mi o, wọ́n sọ tàwọn obìnrin náà o. Ẹ má bínú pé mo sọ ti yé ẹ̀yin ọkùnrin. Ẹlẹ́ẹ̀kejì ẹ̀wẹ̀, tó bá di pé ẹnu mi àgọ̀, ọkùnrin ń mú fóònù, ó ń yọ̀lẹ̀ tẹ fóònù kẹ́lẹ́kẹ́lẹ́ àbó ń yọ̀lẹ̀ rìsíìfù kọ́ọ̀lù. Wàhálà ń dé bọ̀ o.
Darling, oh, Sunny. Is that? Better my person.
Ẹ wá wò ó, èyí tó wá burú jù wú bẹ̀rẹ̀. Ọlọ́run má jẹ́ ara burú nù ilé, má jẹ́ àrí kò ṣe dáadáa. Ìgbéyàwó yín ò ní túká. Tó bá di pákùnrin bá sọ fóbìnrin pé ìyàwó mi ò ọ̀gbọ́, ìyá mi lòun fẹ́ rí o. Ah!
Ah, babe. Báwo ni?
Mo máa tètè sùn lónìí kẹ́.
Oh, má dá mi lóhùn jàre. I was praying here. That's what. Báwo ni ṣe?
Mo bá wọn sọ̀rọ̀ lálẹ́ àná kan, wọ́n ní pé wọ́n yóò sáwọn kan fẹ́ mi. Dasola. Dasola.
Ẹ kí Kí ló sọ lẹ́ẹ̀kan náà?
Mọ̀mísí, mo pè pé ìpèrú sáwọn kan fẹ́ rí ẹ.
Kí ló rò pé ó fẹ́ bá mi sọ?
Báwo ṣe máa mọ̀? Bọ́dẹ̀ tí wọ́n máa bèèrè lọ́wọ́. Oh, chicken brush. Mo ń bọ̀.
Is it brush?
Brush.
Ọ̀nà méjì ló pín sí o. Wọn a máa rí ni fún ti dáadáa, wọn a sì máa rí ni fún ti dàkejì. Àmọ́ táwọn bá sọ fún ìyàwó rẹ̀ pé, tí ọkọ bá sọ fún ìyàwó rẹ̀ pé ìyá mi fẹ́ rí ọ, ọ̀rọ̀ ńlá ń bọ̀, gbáǹkọ́gbì ọ̀rọ̀ nínú kọjá pé ó ti lóbìnrin míì síta, àbó ti ta sí àgẹ̀rẹ̀ fóbìnrin míì lóyún. Ẹ wo ẹyọkùnrin.
Ṣé o tó ń torí ni? Ah, ṣé èèyàn mọ́ wíbẹ̀ kéèyàn kú bẹ́ẹ̀ ni? Láàrin mi àti ẹ, àdúrà tó yẹ kí gbogbo aláboyún máa gbà ní pé káwọn ọmọ fojú sunkún ọmọ. Gbogbo ẹni tó diwọ́ disẹ̀ sínú báyìí, kọ́ ló ń jẹ́ wọn bí láyọ̀. Ah, ó mọ̀ pé ẹ̀yìn kọjọ́ miscarriage, kọjọ́ pé wọn ò róyún ní wọn ò rọ́mọ bí wọn. Tó mọ̀ pé òfò ńlá ló ṣe wọ́n ni.
Ìdí nìyẹn, ó gbọ́ tára ṣe ń tì mí. Ah, ọba yìí jẹ́ ní mi 100. Mo ti bá ayé wọn jẹ́ jìnnà. Wàhálà ti bá ayé wọn jẹ́ gan.
Tí kà bá sì fẹ́ repent, àwọn náà mọ̀ mọ gbogbo nǹkan tán. Ah, o ti ṣe tán àti repent kọ́ ẹ.
Apá téèyàn bá ń sọ̀rọ̀ gidi, wà máa ṣe bó lórí burúkú.
Káyọ̀ máa dọ̀.
Ṣebí mi ni mo dúró tí mò ń bá ẹ sọ̀rọ̀.
Kí ló tó wá tó word of o lórí adjective ni? I don't need it.
Ó mọ̀ pé nígbà tá a bá ń sọ̀rọ̀ gidi báyìí, kò yẹ kó o tún máa máa wọn ọ̀rọ̀
Sórí gbogbo ìgbà sórí tó bá ń sọ̀rọ̀ tó bá ń yára, èmi náà ti copy ẹ̀. Sórí gbogbo ìgbà téèyàn bá ń sáré kéèyàn wá tẹ̀, téèyàn bá wá padà tẹ̀ bó ṣe tẹ̀ yìí, eré kéèyàn má kù wọ́n lókun, mò ń sáré lọ sí gate.
Wá wá pa pa pa.
Ẹ̀tẹ̀ nìkan ò bá jẹ́ pé kì tèmi ó lè dá àgbákì lọ síwájú kéèyàn kan lè dèrò ẹ̀yìn. Àyànmọ́ ẹ̀dá tó yàn ní ó dá báyà ó tí ó bàjẹ́ mọ́ ọ lọ tiẹ̀ fẹ́ yẹ sá ó fi ilẹ̀ tí ó máa lọ slow ní ọpọlọ ń ta ọ́. Ẹni tí ó tó tiẹ̀ níwọ̀, it's a beautiful morning, sir.
Too much talk. That's all he's talking.
Babe.
Yeah.
Mi ò rántí ọ̀nà lè grandma mọ́.
Mo mọ̀ pé ò lójú ọ̀nà. So mo ti fi GPS coordinate ẹ sórí Google Map ẹ. Tó bá yà ti tẹ left right left right, ó máa débẹ̀ dandan ni.
Yes.
Wọn náà máa fojú sọ́nà.
Ẹ má jà o.
Sure, man.
Be right, baby.
You're so lovely, mama.
You're
We miss you, ma.
Òyìnbó òṣì.
Àwọn ilé olówó là ń gbé. Àwọn ará bí sì fẹ́ràn wa débi pé tó bá ń sọ̀rọ̀ wọn máa fẹ́ ká dá sí.
Òyìnbó yóò sọ ìwọ gan.
All right then. So just take it easy.
Ọ̀dà, màá gbá ọ létí o, màá gbá ọ létí o, màá gbá ọ létí o.
When you get back, we'll talk about getting the
Ń sàn ọ létí o, ń sàn ọ létí o.
Kò sẹ́ni tó
Yeah.
Ẹ jẹun sẹ́yìn wọn.
Just come on.
Ẹ jẹun sẹ́yìn.
Oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ láyé. Àfẹni torí bá kóyọ nìkan ló lè borí. Ìṣẹ̀lẹ̀ oríṣiríṣi tó ń ṣẹlẹ̀ láyé. A nítorí páyé àkàmọ́ra la ń gbé. Aláwẹ̀ mo ní kò kíyè sára rẹ̀. Torí para ilé ọkàn fojú rẹ̀ kò fojú rẹ̀ wò ní.
Ẹ jọ, òde ajé ni mò ń lọ.
Òde ajé.
Mi I no know anywhere for here, àbí island boy. Ọ̀rẹ́ mi ni mi wá kí n bá dọ̀ mí kí ní kí n stroke kí n wá nǹkan tí máa jẹ ni. Bí a kẹ́ tẹ̀síwájú.
Kó má bara máyé. Ìyá. Torí páyé yìí jìn jọ̀run. Torí páyé yìí jìn jọ̀run. Ayé àkàmọ́ra làmì. Ayé. Ṣọ́ra ṣọ́ra kó má bara máyé. Ayé àkàmọ́ra làmì. Mo ṣe bá o. Ìbá wọn tó láyé. Mo ṣe bá o. Ìbá wọn tàgbáyé.
Ẹ káàsán bàbá mi.
Ẹ káàsán.
Ẹ jọ, àdúgbò kan mò ń lọ, òde ajé.
Òde ajé, ah, ó jìnnà gan. Mo lè mú yín lọ bẹ̀.
Ẹ máa mú mi lọ. Ẹ ṣé, mo dúpẹ́, ẹ máa lead mi nìyẹn.
Àmọ́ 1,000 lówó yín o.
1,000? Máa fún yín lẹ́gbẹ̀rún 2.
2,000. Ó yá, ó yá, ẹ jẹ́ mú yín lọ.
Ẹ ṣé, mo dúpẹ́.
Ṣọ́ra ṣọ́ra kó má bara máyé.
Dákun má jẹ́ kí n jẹ sọ́fìn ayé. Torí wípé ibi táyé yìí rè o, kò yẹ nìkan kan. Kábíyèsí.
Ìbéèrè ní sìnkán wí àdúgbò bẹ́ẹ̀ náà làwà yìí. Ọ̀nà ó dàrú mọ́ mi lójú ni àwọn òpó náà ló jẹ́ kí n mọ̀ wí yìí báyìí gangan gan ni.
Wá ti wà ń bẹ̀ báyìí.
Ẹ àti wà ń bẹ̀, ẹ mọ̀ bínú ẹ.
Ṣe gan.
Ẹ jọ, fóònù mi ring.
Okay.
Hello. Jọ jọ pè ọ́, mo ń bá mo bẹ̀ lọ, mo dá kọ́sọ́mà lóhùn lọ́wọ́, mi pè ọ́ padà. Ah, mi pè ọ́, ikú yín náà ni mò ń kú lọ. Ah, ikú yín náà ni mò ń kú lọ jàre.
Ẹ má bínú ọ̀nkú. Ẹ jọ̀ọ́, lẹ̀kẹ̀ ọwọ́ yín yẹn, ibo lẹ ti rí?
Ah, ilé ẹ̀kọ́ ọwọ́ tèmi, ṣé tọ̀dọ̀ yín sọnù ni?
Kò fi bí ẹ ń sọnù, èèyàn tó fún yín gangan ni mò ń wá.
Ah, bóyá ẹlòmíì ló fún yín, ẹni tó fún yín, ẹni tó fún mi tọ̀dọ̀ mi kọ́ ló fún yín tọ̀dọ̀ yín. Ẹ yá ẹwẹ̀ ni ọ̀ síwájú.
Ẹ ti ń bínú ni. Ṣé rí èèyàn tó fún yín yẹn, olóore mi ni wọ́n, èèyàn tó fún mi nírú ẹ̀.
Ẹ wò, ṣe rí masínì mi yẹn wò, mo gbà ní sọmẹ́ẹ̀tì ni, ojoojúmọ́ mò ń sanwó, mi ò tí ì pa ojú owó débi mi péré. Ẹ wo, ẹ jẹ́ kí n tètè mọ́ lọ, ẹ fún mi lówó, ẹ jẹ́ kí n máa bá tèmi lọ.
Ẹ wà wá á ṣe rí pé mo ti fún yín lówó yín. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ayọ̀ yín ò ní bàjẹ́. Gbogbo nǹkan tó ń dùn yín nínú, Ọlọ́run ò ní fi bà yín nínú jẹ́. Ẹ jọ̀ọ́, mo nílò láti mọ ibi tẹ́ ti rí lẹ̀kẹ̀, ẹni tó fún yín.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n mọ̀ ọ́n lọ. Ṣe rí ọ̀rọ̀ lẹ̀kẹ̀ kọ́ ló bá mi báyìí. Mo ṣàlàyé sí náà pé mo ń lè fa owó ni.
Ó dà, ọ̀rọ̀ yín ti yé mi, ọ̀rọ̀ yín ti yé mi. Fún installment owó tẹ́ fẹ́ san.
Ẹ ojúmọ́.
Uncle, bẹ́ẹ̀ ṣe ń wò mí, kò sí iyekíye tẹ́ lè béèrè lọ́wọ́ mi. Agbára Ọlọ́run ká má fún yín. No, name any amount.
Ẹ kì í sí wàhálà. Èmi lẹ béèrè gangan gangan náà, èmi lẹ fẹ́ gangan, lẹ fẹ́ kí n ṣe fún yín.
Àní ẹni tó fún yín ní lẹ̀kẹ̀.
Ah, ìyá Àdìmúlà, ìyá dáadáa. Ah, ẹ wo, ìyá Àdìmúlà ló fún mi lẹ́kẹ̀ẹ́ yìí. Ṣé rí ìgbà kan bẹ, ojú ọmọ ń pọ́n mi, èmi àti ìyàwó mi. A bá lọ sọ́dọ̀ ìyá Àdìmúlà. Ìyá Àdìmúlà ló wá fún mi ní ìlẹ̀kẹ̀ bí bá ti fẹ́ bá ìyàwó mi ní àjọṣepọ̀ kó máa lò ó. Bàyá tábà ní àjọṣepọ̀ papọ̀, Ọlọ́run ṣe sínú, Ọlọ́run bá fún wa ní ìbejì. Ó ti á fún wa ní ọkùnrin kan, obìnrin kan.
Ìbejì.
Ìbejì làǹtìlanti. Bọ́lọ́run ṣe sínú. Àti ìgbà ni mo ti ń gbé ìlẹ̀kẹ̀ sọ́wọ́ wí. Kó máa mú rántí ìyá Àdìmúlà. Bá ti rí báyìí, ọkàn mi máa ń lọ sọ́dọ̀ ìyá Àdìmúlà. Ọkàn mi ti máa ń súre fún wọn. Ìlẹ̀kẹ̀ ó ṣe dáadáa nínú ayé mi.
Ẹbí ìbejì.
Ìbejì, ọkùnrin kan, obìnrin kan.
Ẹ̀yin màmá Àdìmúlà yẹn náà wá ń kọ́ báyìí.
Ìyá ń bẹ, ó ń bẹ nílé rẹ̀, ń bẹ nílé rẹ̀, ń bẹ, àlàáfíà ló wà.
Ẹ ṣe mí lóore kan tó pọ̀. Ẹ mú mi dọ́dọ̀ wọn.
Ah, mú yín lọ. Ah, èmi ló dé yẹn ń sọ̀rọ̀ báyìí. Tá a lè lọ báyìí. Ẹ mọ̀ kan yóò ṣẹlẹ̀, ṣẹlẹ̀, ẹ mọ̀ jẹ́ kí n pàrọ̀ fún ṣẹ́ni gbogbo yẹn ń sọ ìdùn. Ṣẹ́ni ọ̀dọ̀ ìyá Àdìmúlà, ó jìnnà, ó tó bí á lò tó wákàtí 2 ká tó débẹ̀. Ó jìnnà, ilẹ̀ ti ṣú, ó jìnnà. Ẹ mọ̀, ó bá ṣe, ẹ jẹ́ kí n ṣe fẹ́ wọ̀ kan fún yín. Ẹ fún mi fún yín ní ẹgbàá nọ́mbà yín nísìn, ẹ̀rọ ìpàṣọ àbí kí n fún yín tọ̀dọ̀ mi. Ó bá ti di àárọ̀ ọ̀la, ó pẹ́ jù bí aago 10 láàárọ̀ ọ̀la, ẹ pè mí, gbé mú yín lọ síbẹ̀.
Ẹ jọ̀ọ́, ẹ fún mi ní nọ́mbà yín.
0080. 5,000 mo ní lọ́fẹ̀ẹ́ lófo yìí torí wílẹ̀ kẹ́ ń bẹ lọ́wọ́ mi. Àwọn olówó èké sí ìyẹn lè mú wá kan bá ń wá kan. Ẹni owó òun rí lẹ́kẹ̀ẹ́ lọ́wọ́ mi tó fún mi 5,000. Àwọn òun fún mi lọ ilé Àdìmúlà. Ìtẹ̀ ẹ̀gbọ́n náà. Bá mu lọ ilé Àdìmúlà. Mi obìnrin ìmọ̀ ní fún mi nǹkan kan mọ́. Bá mu lọ ilé Àdìmúlà, ìmọ̀ ní fún mi nǹkan kan mọ́. Kàsálí já rẹ̀. Já rẹ̀. Ẹni ó fún mi ní 5,000. Ẹni kọ́kọ́ rí lẹ́kẹ̀ẹ́ lọ́wọ́ mi. Bá kí fún 50,000, yóò fún mi o, àbó 10,000. Kí mo lè ṣe o? Ah.
Kàsálí, jí mọ́ sùn, jí mọ́ sùn. Pé kí fún mi ní 50,000. Bẹ́ẹ̀ bá lè fún mi ní mú lọ. Nígbà mú lọ báyìí, èyí nǹkan mọ́. Ó ti gbójú mi lọ nu. Ìjọ mo jẹ garage. Èmi Kàsálí.
Mo ti ṣe 50,000 sí. Mo ṣe transfer yẹn. Ẹ check.
Ẹ jẹ́ ń wo wo, ẹ jẹ́ ń wo wo. Ah, 50,000, ẹ ṣeun o.
Ṣé ìjà ti parí?
Ah, ẹ ṣeun gan. Ẹ wo ẹni bá mọ̀ mú yín débẹ̀, ayé nítorí yẹn ní da.
Ẹ má ṣe pé.
Mẹ́ mú yín débẹ̀, ẹ wò ẹ bá wíkún dúró gan, mẹ́ dúró yẹ mi ṣe tán. Ah, Ọlọ́run, ẹ bá wíkún dúró, mẹ́ dúró yẹ mi ṣe tán.
Kò tiẹ̀ ní ìdíkẹ́.
Ẹ wo ẹ já mọ́ lọ, ẹ já mọ́ lọ, ẹ já mọ́ lọ. Ẹ ìyá wa, ẹ máa rọra o. Ẹ bá ti débẹ̀, ẹ yẹ kí kémi bọ́lẹ̀.
Ṣá ti débẹ̀?
Àti débẹ̀, ibẹ̀ náà là ń wò lọ́kàn. Báyìí. Sẹ́rí ilé tẹ̀ ń wò lọ́ọ̀kan, tẹ̀ ń wò lọ́ọ̀kan. Sẹ́rí ẹ bá ti lọ báyìí nísìnyí, ẹ bá ti bọ́lẹ̀ ní mọ́tò, ẹ bá lọ bá. Ẹni bọ́ọ̀lì ẹ bá ti rí, gbogbo ènìyàn bá ti rí nínú ìlú, ẹ béèrè wílé ìyá Àdìmúlà lẹ́nu, wọ́n popular. Wọ́n popular ni o. Ẹni bá ti rí, ẹ wẹ́ lọ ilé ìyá Àdìmúlà, wọ́n ju ibẹ̀ sí yín, wọ́n popular gan. Wọ́n popular gan.
Thank you very much, Bàbá Ìbejì.
Ẹ ṣeun.
Màá tún máa pè yín.
Ó dà mọ́. Tó mo wọ́n lọ́ọ̀ sí yín o, a ní pàdé ayọ̀ o. Ó dàbọ̀, ẹ ṣeun gan. Ẹ ṣeun o. Ó dàbọ̀ mọ̀. Ẹ kílé o. Ó dàbọ̀.
My brother, ẹ ká sọ, ẹ jọ, ẹ ṣọmọ ìlú yìí ni? Ibì kan ni mò ń lọ, ilé màmá Àdìmúlà. Bẹ́ẹ̀.
Ok, ẹ bá ti lọ báyìí.
Bẹ́ẹ̀ yẹn.
Máa rí ilé kan.
Bẹ́ẹ̀ yẹn.
Ẹ máa rí ilé kan. Wọ́n kùn bíi white àbí àwọn ọ̀dà kan báyìí sá.
Ok.
Ẹ ibẹ̀ ni.
Ok, white àtàwọn other colours. Gbogbo èèyàn ló mọ̀ pé bẹ́ẹ̀ ni. Ẹ jọ, ṣé mọ́tò débẹ̀?
Ẹ mọ́tò débẹ̀.
Ok, mọ́tò débẹ̀. Ẹ ṣé, mo dúpẹ́. Thank you, sir.
Ọmọ rẹ ń kọ́?
Màmá, nǹkan tó gbé mi wá nìyẹn. Oyún ọjọ́ sí, ó ti bàjẹ́.
Èèwọ̀, a kì í ṣoore fún ni kó bàjẹ́, ó jẹ́ èèwọ̀ ni.
Màmá mi jẹ́ èèwọ̀. Ṣé ti rí àwọn nǹkan tẹ́ ní kí n máa jẹ pẹ̀lú orí àkàlàmàgbò tẹ́ ní kí n máa fi fẹ́ kọ̀ mú? Ẹni kò má kọjá aago 6. Màmá, mo jẹ́ gbìyànjú. I tried. Ṣùgbọ́n ọjọ́ kan, mo pàdánù àti ṣe mi ò sáláì rí ṣe, mi ò rí ṣe lọ́jọ́ kan lẹ́yìn ìgbà yẹn. Bí mi ẹ ṣe bàjẹ́ nìyẹn.
Ah, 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 ah.
Ẹ gbà mí.
Ah.
Ẹ má yẹ kí tèmi gbé, mo fẹ́ bímọ. I pay any amount.
Kí la ṣe báyìí o?
Màmá, ṣe rántí pé bàtà mi tẹ́ ní alábàárìn mi lè jẹ?
Bẹ́ẹ̀ ni.
Bá mi sọ fáwọn ọ̀run tó rán yín sí mi. I want my child back. Kán dá padà fún yín
Ah, ah, ah. Ìgbọràn sàn ju ẹbọ rírú lọ. Ìfetísílẹ̀ ó sàn ju ọ̀rá àgbò. Ah, kí la wá ṣe báyìí o? Ẹ jẹ́ n bi bàbá mi léèrè, òrìṣà ọ̀sán yìí.
Ẹ ṣé mà.
Òòṣà ọ̀sán yìí sọ wípé ọmọ ẹyọ kan tí a kọ mọ́ ẹ, òun lóyún rẹ̀ ti bàjẹ́ yìí. Ah! Ìgbésẹ̀ wo la tún gbé? Kí la ṣe? Kí la ṣe?
Màmá,
Kí la ṣe?
mo sọ fún ilé ẹ̀kọ́ pé ẹ̀yin ní kọ́ lẹ́lẹ́dàá mi ló jẹ́ kí n tọpasẹ̀ yìí wá. Ẹ jọ̀ọ́. I will give you 1.5 million. I can even add more, ma. Just give me back my child. Please.
Arábìnrin, ọ̀rọ̀ owó kọ́.
Á yanjú gbogbo rẹ̀. Ọ̀dọ̀ àràbà la lọ. Àràbà.
Èèwọ̀! Arábìnrin tí ń bọ̀ yóò gbọ́dọ̀ wọlé. Ẹ jẹ́ padà, kó padà.
Ah! Àràbà, dákun, dábọ̀, fi yèdè nù. Yeye ọmọ ní gbọmọ, ìrùkẹ̀rẹ̀ ní gbọmọ Ọ̀rúnmìlà. Jèbúrẹ́ wo olùgbẹ́bọ̀ ẹ. Àánú arábìnrin yìí ní í ṣe mí. Mo sì mọ̀ pé bí n bá mú un débi, ọ̀rọ̀ rẹ̀ ó dayọ̀. Dákun dábọ̀, fi yèdè nù, dákun jèbúrẹ́. Àràbà, dákun.
Arábìnrin tí jẹ́ èèwọ̀ kò gbọ́dọ̀ wọ́ bí.
Ẹ̀hún jọjáre gídádò wúwo ni ọ̀la ayé wa wà, ibo ló fìdí kalẹ̀ sí?
Iṣẹ́ ìwo ló ń ṣe gan? Níbo ló ti rí owó tó ń ná tí gbogbo òòlù ń pariwo káàkiri jẹ̀ǹdẹ́ ni o?
Kí ló dé tí Dèjì máa ń náwó bí ẹlẹ́dàá báyìí? Àti ó lé ní.
Ó le gidi gangan ni o.
Ẹ̀kọ́ là kúrò lẹ́kọ̀ọ́, ẹ̀kọ́ kọlà.
Ẹ jẹ́ gbẹgbẹ wo ìrí ta ni yín. A jẹ́ pé gídádò ní fẹ́ kú mọ́nu. Ó ti lọ tó fẹ́ lò.
Bẹ́ẹ̀ ni ó ti lò tán o.
Káláwọn orogún ìyá rẹ̀ wọ̀n kó lò ó lọ́wọ́ láyé ni ó yẹ kí wọ́n ti pa ọ́ dànù.
Èèyàn bí ní arábìnrin yìí.
Obìnrin àsìkò. Àwa la nílùú.
Ó fẹ́ tí mo fẹ́ ṣe. Agomi, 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 agomi. Gbẹ̀yìn.
This we bust your bubbles. Areago TV, entertaining at its peak. This we bust your bubbles. Areago TV, entertaining at its peak.